Ọmọ ni ìní Olúwa, ọmọ náà sì ní èrè rẹ̀. Gẹ́gẹ́ bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìwé rí. Adésire, àkí ọ̀ká àbọ̀ sáyé o.
Mo bá yín dúpẹ́ tọmọ titun Adésire tó dé sáyé jòjò. Ìdílé Ìjayé ọba, ẹ kú ayọ̀ ọmọ, ẹ gbé sókè o.
Ẹ bá wa dúpẹ́.
Ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́.
Àbímọ titun.
Bí ọlọ́jà kò ní lẹ́rọ.
Adésire káàbọ̀
Ọmọ titun káàbọ̀.
Wàá dàgbà, wàá gbó.
Adésire káàbọ̀ sáyé o. Iyì mi dé, Olúwa dá mi lọ́lá, Adéṣemí lóore o. Ẹwà Olúwa, ọmọ Adéṣọlá ni mo ń ké sí lọ́wọ́ o. Ọmọ Olúwa fún bí o. Ọmọ Jayé ọba, ẹ̀yin lọ́mọ Èkìtì kété, ẹ̀yin lọ́mọ olú tó ń bẹ láàrin àwọn òkè, ẹ̀yin lọ́mọ olókè méjì takọtabo. Adésire o.
Adéṣọlá Ògúnlógúndé, Jayé ọba, ẹkú ayọ̀.
Ó yá, ẹ wí pé àní when Jesus say yes, nobody can say no.
When Jesus say yes, nobody can say no.
Tí Jésù bá ti ṣílẹ̀kùn, ta ló lè tí kò sí o?
When Jesus say yes, nobody can say no.
When my daddy say yes, nobody can say no.
When Jesus say yes, nobody can say
Bàbá Adésire, ẹgbẹ́ ọba ẹ dúpẹ́ o, ẹkún ayọ̀ ọmọ, mo bá ẹ dúpẹ́, Olúwa fún bí o, bàbá ẹ dúpẹ́.
Who has the final say?
Jehovah, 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 àkìkì tán. Bó ṣe ń ṣoore fún ẹ ló ń ṣoore fún mi. Àkìkì tán. Bàbá
Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there seems no way. Jehovah has the final say.
Bóyá ọlọ́láyé mo bá ròde. Bàbá Désiré máa dákọ̀jọ́. Ọkọ̀ olúfún bíyé mo bá ròde. Ẹkú ayọ̀ ọmọ Adésire o. Iyì mi dé, Olúwa dá mi lọ́lá. Adéṣemí lóore káàbọ̀ sáyé. Olúwa dára sí mi àtìlẹ́. Olúwa ti ṣe iyì adé. Ẹ̀rí mi pé yé mo bá ròde.
Wàá dàgbà, wàá dògbó láyé.
Èkìtì Èkìtì sanilé fada ẹ̀. Ẹ̀yin lọmọ ìlú tó ń bẹ láàrin àwọn òkè.
Ọmọ olókè méjì takọtabo máa dá kọjọkọjọ.
Mo bá ẹ dúpẹ́ Adéṣọlá ẹ̀rí ẹ. Olúwa fún bí mo bá ẹ dúpẹ́.
Ìdílé Jayé ọba, ẹkú àlejò titun. Ẹyinjú Olódùmarè lèmi jẹ́ o.
Esa Production ló ṣe yìí o.
Ẹ bá wa dúpẹ́ o.
Ẹ bá wa dúpẹ́.
Ẹ bá wa dúpẹ́.
Àbímọ titun.
Ìdílé Ìjayé ọba.
Adésire káàbọ̀ sáyé.
Káàbọ̀ Dáṣọlá.
Wàá dàgbà, wàá gbó.
Àmín